Ògo ni fún Bàbá.
Mímọ́.
Ògo ni fún Ọmọ.
Mímọ́.
Ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látètèkọ́ṣe,
Ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí Bàbá.
Ẹ gbà ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ gbà yìn wa.
Àmín Jésù.
A dúpẹ́ fún ògo yín.
Ṣé Bàbá.
A dúpẹ́ pé a sùn lánàá.
Àdúpẹ́.
A dúpẹ́ pé a jí lówùúrọ̀ yìí.
Ṣé Bàbá.
Ẹ jẹ́ kí a rí apá gbé.
Àdúpẹ́.
Ẹ jẹ́ kí a rí ẹsẹ̀ gbé.
Ṣé Olúwa.
Bàbá, ẹ jẹ́ kí a lajú, a sì ríran.
Àdúpẹ́.
Olúwa, gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, gba yìn wa.
Àmín Jésù.
Bàbá, ẹ yà wá sí mímọ́.
Àmín.
Ọ̀sẹ̀ tuntun la wà yìí, ẹ yà ọ̀sẹ̀ náà sí mímọ́.
Àmín Jésù.
Ẹ ṣe wá lógo nínú ọ̀sẹ̀ yìí.
Àmín Jésù.
Ẹ pa wá mọ́ bí ẹyin ojú.
Àmín Jésù.
Ẹ má ṣe kọ̀ wá sílẹ̀.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ah, ẹ ké hallelujah.
Hallelujah.
Ọmọ Ọlọ́run, mo ní o ké hallelujah.
Hallelujah.
Mo kí wa kú ojúmọ́ láàárọ̀ yìí.
I'm greeting, saying good morning.
Mo wà nínú ìpele àsọtẹ́lẹ̀ fún ọ̀sẹ̀ tuntun.
We are in the segment, the prophetic prayers for the new week.
Àkọlé yìí tí ń ṣe àsọtẹ́lẹ̀ náà,
And the title of the prophecy
òun ni mo pè ní ògo tuntun nínú ọ̀sẹ̀ tuntun.
is what I call a new glory in a new week.
Ògo tuntun nínú ọ̀sẹ̀ tuntun.
A new glory in a new week.
A ó sì rí èyí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run
And we'll have our lesson from the scriptures in the book of John,
nínú ìwé Jòhánù orí 11, ẹsẹ̀ 40, èyí tí ó kà báyìí wípé, Jésù sì wí fún un pé,
chapter 11, verse 40, which says, Jesus said to her,
èmi kò tí ì wí fún ọ pé bí wọ́n bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run?
"Did I not say to you that if you would believe, you would see the glory of God?"
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ọmọ Ọlọ́run, kí ni ògo?
Children of God, what is glory?
Kí ni ògo?
What is glory?
Ògo ni ìyanu.
Glory is a wonder.
Ògo ni ìgbéga.
Glory is elevation.
Ògo ni ayọ̀.
Glory is joy.
Ògo ni ìfọ̀kànbalẹ̀.
Glory is comfort.
Ògo ni oríire.
Glory is success.
Ògo ni ìlọsíwájú.
Glory is promotion.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
And so on.
Lórúkọ Jésù Kristi ti Nazareth,
In the name of Jesus Christ of Nazareth,
ògo Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ.
the glory of the Lord shall manifest in your life.
Wàá rí ògo ayọ̀ rẹ.
You shall make use of your glory.
Ṣùgbọ́n ní ìgbà mìíràn, ọmọ Ọlọ́run, ògo máa ń tẹ̀lé ìgbàgbọ́ níní.
But sometimes, children of God, glory is always in accordance with your faith.
Ọ̀pọ̀lọpọ̀ tó ń dúró de ògo,
A lot of people are waiting upon glory must first have a faith.
ó gbọ́dọ̀ kọ́kọ́ ní ìgbàgbọ́. Bí o kò bá ní ìgbàgbọ́ lórí iṣẹ́ rẹ,
If you don't have a strong faith on your work,
o kò bá ní ìgbàgbọ́ lórí ayé rẹ, tàbí o kò ní ìgbàgbọ́ lórí Ọlọ́run,
or probably on your life, or maybe even in God,
àti lè rí ògo yóò pẹ́ díẹ̀.
to receive your glory will take a lot of time.
Nítorí ìdí èyí, ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ ní ìgbàgbọ́ kí o bá lè rí ògo lò.
And because of this, children of God, you need to believe in so you can be able to use your glory.
Bí ènìyàn bá ní ìgbàgbọ́, ògo Ọlọ́run yóò farahàn.
If you have faith, the glory of the Lord will manifest.
Ṣùgbọ́n bí ènìyàn kò bá ní ìgbàgbọ́, ògo lè sọnù lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀.
But without faith, some such people can lose their glory.
Ògo ò ní sọnù nínú ayé rẹ.
The glory shall not be lost in your life.
Ògo ò ní sọnù nínú ọwọ́ rẹ.
Glory shall not be lost in your palm.
Ayọ̀ Ọlọ́run yóò sì yí ọ ká.
And the joy of the Lord shall surround you.
Ògo Ọlọ́run yóò yí ọ ká pẹ̀lú.
And the glory of the Lord shall surround you.
Jẹ́ kí n tún lọ sínú ìwé mímọ́.
Let us also go into the scriptures once again.
Mo lọ sínú tí ń ṣe orin Dáfídì, ẹsẹ̀ 24, láti tí ṣe orí 24, ẹsẹ̀ ìkeje rẹ̀, tí ó kà báyìí wípé, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà,
In the book of Psalm, chapter 24, verse 24, from verse 7. Lift up your heads, O ye gates,
kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé,
and be lifted up, you everlasting doors, and the King of glory shall come in.
kí ọba ògo kí ó wọnú ilé yìí wá. Ta lé ọba ògo yìí?
Who is this King of glory?
Olúwa tí ó le, tí ó sì lágbára, Olúwa tí ó lágbára lé ogun.
The Lord strong and mighty, the Lord mighty in battle.
Olúwa ni ohun tó lè fúnni lógo lò.
The God is the only one who can allow one to be glorious.
Olúwa ni lẹni tó lè fún ìtí ń ṣe ògo ayọ̀ léni
Only God can give someone a glorious joy.
Nítorí ìdí èyí, ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún ọ lọ́sẹ̀ yìí.
Because of these, children of God, I pray for you this week.
Wàá rí ògo lò.
You shall be glorious.
Wàá rí ayọ̀ lò.
You shall be joyous.
Wàá rí ìgbéga lò.
You shall be elevated.
Ojú ò ní pọ́n ẹ.
You shall not be afflicted.
Ọba àwọn ọba yóò pèsè ògo fún ọ.
The King of Kings shall make you glorious.
Ògo ni tí ń ṣe ohun tí ó mú ìfọ̀kànbalẹ̀ wá fún ènìyàn.
Glory bring peace to man.
Nínú tí ṣe nínú ayé yìí, ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí onígbàgbọ́, Jésù Kristi ní ògo àwọn onígbàgbọ́.
In this world, children of God, as a believer, Jesus Christ is the belief of all faith, all believers.
Ògo àwọn onígbàgbọ́.
He is the glory of all believers.
Nítorí pé bàbá ló rán wá sí ọ̀dọ̀ ayé.
Because the Father has sent him into the world.
Ẹni tó bá sì gbà á gbọ́ yóò yè, kò ní kú ikú òjijì.
And anyone who believes in him shall live and shall not die sudden death.
Bó tilẹ̀ kú, yóò lọ sí ìjọba Ọlọ́run.
Even though he dies, shall be accepted in the kingdom of God.
Nítorí ìdí èyí, ògo ṣe pàtàkì nínú ayé ènìyàn.
And because of this, glory is very important in man's life.
Mi ò fẹ́ kó wà nínú èyí tí ń ṣe ìṣẹ́,
I don't want you to be in poverty and be speaking or speaking history of glory.
kó máa wá pàtàn ògo. Ohun tí kò bójú mu ni.
It is not appropriate.
Mo lọ sí ìtí ṣe ìwé Àìsáyà, orí 49, ẹsẹ̀ ìkẹta rẹ̀.
I'm in the book of Isaiah, chapter 49, verse 3.
Ó sì wí fún mi pé, ìwọ ni ìránṣẹ́ mi, Ísírẹ́lì, nínú ẹni tí a ó yìn mí lógo.
And he said to me, "You are my servant, O Israel, in whom I will be glorified."
Ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi láàárọ̀ yìí, tó ń gbọ́ mi ní ọ̀sẹ̀ yìí, nínú ìpele àsọtẹ́lẹ̀ fún ọ̀sẹ̀ yìí,
Children of God listening to me this morning, listening to me this week, in this segment, prophetic prayers for the new week, you are the servant of God.
ìwọ ni ìránṣẹ́ Ọlọ́run. Nínú tí ń ṣe nínú ògo la ó sì yin Ọlọ́run lógo pẹ̀lú.
And in your glory, God will be glorified.
Ògo Ọlọ́run yóò sì bú jáde.
And the glory of the Lord shall manifest.
Ìyanu Ọlọ́run títóbi yóò sì farahàn.
And a great wonder of God shall manifest.
Ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kan àti ọdún kan ní ògo Ábúráhámù dé.
One day, a week, a month, and a year. The glory of Abraham
Ní ògo Jósẹ́fù náà dé.
And Joseph was glorious.
Ògo Jákọ́bù dé.
Jacob was glorious.
Ògo Sakaria dé.
Zachariah was glorious.
Ògo Cornelius dé.
Cornelius was glorious.
Obìnrin onísun ẹ̀jẹ̀ náà rí ògo rẹ̀.
The woman with the issue of blood was glorious.
Arọ tí ó jókòó sí ẹnu ibodè dáradára náà gba ògo náà.
And the cripple at the Beautiful Gate was glorious.
Bàtílómì afọ́jú náà sì rí ògo rẹ̀.
Bartholomew the blind, Bartholomew was glorious.
Lazarus náà rí ògo àgbédìde rẹ̀.
Lazarus had the glory of lifting up.
Arákùnrin létí odò Bẹ́sádà náà rí ògo rẹ̀.
And the man at the seaside of Bethsaida was glorious.
Anna gba ògo ìyanu rẹ̀.
Anna was glorious.
Sarah kọrin tuntun nínú ògo rẹ̀.
Sarah sang a new song in her glory.
Mary, èyí tí àwọn tí Maria ìyá Jésù náà rí ògo ìyanu.
Mary, the mother of Jesus, saw the glory of wonder.
Elizabeth náà gba ògo tirẹ̀.
Elizabeth received that glory.
Rachel náà gba ògo tirẹ̀.
Rachel also received that glory.
Deborah rí ògo ayọ̀ rẹ̀ gbà.
Deborah was able to receive her joyous glory.
Esther gba ògo ìyanu rẹ̀.
Esther received the glory of wonder.
Ó sì di apàṣẹ lábẹ́ ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí olórí.
And she became a controller under her husband as a queen.
Nítorí ìdí èyí, gbogbo àwọn tí mo kà yìí ni Ọlọ́run ṣe lógo.
Because of this, all these people I have listed, God has made them glorious.
Ọlọ́run máa ṣe ọ́ lógo.
The Lord shall make you glorious.
Ìyanu yóò ṣẹlẹ̀.
And wonders shall happen.
Ògo Ọlọ́run yóò fara hàn.
And the glory of the Lord shall manifest.
Nítorí ìdí èyí, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, Olúwa yóò fara hàn.
And so, because of this, in this week, in this month, in this year, the Lord shall manifest in your life.
Ògo tuntun yóò fara hàn nínú ayé rẹ lọ́sẹ̀ yìí àti nínú oṣù yìí.
And new glory shall manifest in your life. In your life in this week and in this month.
Ní orúkọ Jésù Kristi, ògo ayé rẹ kì yóò díbàjẹ́.
In the name of Jesus, your glory shall not be destroyed.
Gbogbo ògo rẹ tí a ti rì mọ́lẹ̀,
Every of your glory that is buried,
tí a ti rì mọ́ orí àkìtàn
that is buried in the dirt for a long time, the Lord shall bring it up.
láti ọjọ́ pípẹ́ wá, Ọlọ́run yóò fà á tu sí ìta. Àwọn ògo rẹ tí a ti sọ sínú omi,
Every of your glory that is thrown in the water, the glory shall be retrieved.
ògo náà yóò padà wá sí ọwọ́ rẹ. Ògo tí a ti fi àgádágodo ayé tì,
Every glory that has been locked, the Lord shall unlock it, and you shall be restored of your glory.
Ọlọ́run yóò ṣí àgádágodo náà. Ògo náà yóò sì padà wá bá ọ. Ògo tí a ti fi tírà dè mọ́lẹ̀,
Any glory that anyone has used any metaphysical power to block,
lórúkọ Jésù, ògo náà yóò kúrò lọ́wọ́ àwọn ọ̀tá, yóò padà sọ́dọ̀ rẹ.
and those glory shall be retrieved away from your enemies and restored to you.
Gbogbo ògo tí a ti fi ìmọ́lẹ̀ dè,
Every glory that they have used candle to bind and has destroyed shall be restored unto you in the name of Jesus Christ, our Lord.
tí a ti sọ di ìdíbàjẹ́ yóò padà tẹ̀ ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kí hallelujah méje sí Olúwa.
Hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah. Nínú ọ̀sẹ̀ tuntun, lọ gba ògo tuntun rẹ̀.